Kí ló ń jó wa lọ́wọ́ tá ò fi jólẹ̀? Kí ló ń ṣe wá tí ò ṣe nìkan rí o? Owó kí ló ń jó wa lọ́wọ́ tá ò fi jólẹ̀? Àní kí ló ń ṣe wá tí ò ṣe nìkan rí o? Ẹ ò rí ọmọ bàbá olówó. Ẹ ò rí aya bàbá olówó. Àwọn lẹni tá à ń wò tí wọ́n ń wòran. Irú àpẹẹrẹ wo lẹ fẹ́ fi lélẹ̀? Ẹ̀yin lẹni tá à ń wò tẹ̀ ń wòran. Irú àpẹẹrẹ wo lẹ fẹ́ fi lélẹ̀? Ẹni rí nǹkan e tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? Ayé la bọ́lá, ayé la fi sílẹ̀ sí o. Ẹ fi ìwà kan lá, ìyẹn ṣe kókó.
Onírèsé tó pòun òfin gbà mọ́. Èyí tó ti fi ìyẹn ò ní parun.
Ohun tá a ṣe lẹ́ni
Ohun tá a ṣe lẹ́ni o, ọ̀rọ̀ ìtàn ni lọ́la.
Ọ̀rọ̀ ìtàn ni.
Ẹ fi ìwà kan lá, ìyẹn ṣe kókó.
Onírèsé o.
Onírèsé tó pòun òfin gbà mọ́.
Tó
Èyí tó ti fi ìyẹn ò ní parun. Ohun tá a ṣe lẹ́ni o, ọ̀rọ̀ ìtàn ni lọ́la. Ẹ fi ìwà kọ́lá o, ìyẹn ṣe kókó.
Gbogbo ojú ló ń bẹ lára yín. Gẹ́gẹ́ bí ẹni yìí láwùjọ. Ọba òkè ló kẹ́yìn, ló kẹ́ Coker's family. Ó yẹ kẹ́ tọ́jú orúkọ yín o. Àbùkù tẹ́rí yẹn kì í wẹ́ ní yẹpẹrẹ lọ. Ẹni tó lẹ́ṣin lẹ́ẹ̀kan ni mò ń wá kiri. Aṣọ alálẹ́wọ̀ ẹ ṣọ́ra fẹ́lẹ́po. Orúkọ rere ó sàn ju wúrà fàdákà lọ. The Cockers.
Onírèsé tó pòun òfin gbà mọ́.
The Cockers.
Èyí tó ti fi ìyẹn ò ní parun.
Ẹlẹ́ṣin lẹ́ẹ̀kan
Ohun tá a ṣe lẹ́ni o, ọ̀rọ̀ ìtàn ni lọ́la.
The Cockers.
Ẹ fi ìwà kan lá, ìyẹn ṣe kókó.